Competitiveness in raw materials and product development. This commitment was underscored at the National Consultative Committee on Competitiveness Conference, which convened stakeholders from various sectors to deliberate on the implementation of Nigeria's national strategy for competitiveness in raw materials and product development. The Minister of Innovation, Science and Technology, Chief Uche Geoffrey Nnaji, who delivered the keynote address at the event, highlighted the critical importance of transforming Nigerians' abundant raw materials into high-quality products. He underscored that achieving food security and boosting economic growth are possible through the application of biotechnology and other innovative technologies. The conference served as a platform for in-depth discussions on policies and strategies necessary for leveraging Nigeria's vast resources. Moving to other parts of Africa, the United States has invited the Sudanese Army and the paramilitary Rapid Support Forces for U.S.-mediated ceasefire talk, starting on the 14th of August in Switzerland. Leader of the paramilitary Rapid Support Forces, Mohamed Hamdan Dagalo, disclosed yesterday that they will constructively participate in the talks to achieve a comprehensive ceasefire across the country and facilitate humanitarian access to all those in need. The talk will include the African Union, Egypt, the United Arab Emirates, and the United Nations as observers, while Saudi Arabia will be a co-host for the discussion. The war in Sudan, which erupted in April 2023, has forced almost 10 million people from their homes, sparked warnings of famine and waves of ethnically driven violence, blamed largely on the paramilitary Rapid Support Forces. Kenyan President William Ruto has named four heavyweight opposition politicians to join a broad-based cabinet in the wake of more than a month of anti-government protest. President Ruto announced the names of 10 ministers to be part of a reformed cabinet, including four who are close to veteran opposition leader Raila Odinga, after a list of another 10 ministers was submitted to Parliament on Tuesday. The embattled president had sacked almost his entire cabinet on July 11, announcing a new partial lineup on July 19, although this included some dismissed ministers. The four opposition nominees are John Mbadi, who was named to the Treasury, James Opiyo Wandayi for Energy, Ali Joho to the Mining Ministry, and Wycliffe Oparanya as head of the Cooperative Ministry. It's the World News on Melody 107.7 FM. Still ahead, New Home Secretary denounces failed Rwanda migrant scheme. And in sports, Monaco signs Nigerian-based forward Ilenika. We take a break now. When we come back, we'll bring you more stories. Please stay with us.
Melody 107.7 FM.
The rains are here again. Let us prevent flooding in our city. To prevent flooding, dispose of waste properly. Do not litter. Keep drainage channels clear. Do not block. Report broken pipes and leaks promptly. Build with approved plans and do not encroach on waterways. Together, we can prevent flooding in Lagos. Let's keep our city safe and dry.
Welcome back. Away from Africa, the United Kingdom's new Home Secretary, Yvette Cooper, has criticized a failed proposal by ex-British Prime Minister Rishi Sunak to relocate migrants to Rwanda, calling it a shocking waste of taxpayer money totaling £700 million. Upon assuming office this month, Keir Starmer, the successor to Sunak, swiftly put an end to the controversial plan. Sunak's initiative to halt the influx of asylum seekers across the English Channel from France faced legal challenges and drew criticism from various human rights groups. The new Home Secretary Yvette Cooper highlighted that the cost of the unsuccessful plan included £290 million in payments to Rwanda, as well as expenses for chartering flights that never departed, detaining and then releasing hundreds of individuals, as well as funding over 1,000 civil servants to carry out the initiative. Some 18 people were killed after a plane crashed and caught fire while it was taking off from Nepal's capital of Kathmandu yesterday. The pilot, who is currently receiving treatment in a hospital, is the only survivor of the fatal accident. 19 people were on the test flight, including technical staff members of the airline and two crew members. Nepal's aviation industry has a poor safety record that has been attributed to multiple factors over the years, from unpredictable weather to lax regulations. Finally, sports. Ligue 1 giant AS Monaco has completed the signing of Nigerian-born forward George Ilenikhena. Ilenikhena joined the former Ligue 1 champions from Belgian Pro League outfit Royal Antwerp. The 17-year-old only linked up with Antwerp from Amiens SC last summer. The forward enjoyed an impressive campaign with Antwerp, scoring 14 goals in 50 appearances across all competitions. Monaco paid €20 million to secure his service. Still on sports news, Waris Agbola of Melody FM has been nominated for the Primus Media City Award 2024 for the Best Sports Presenter Yoruba category. Primus Media City Awards is a professional award where winners are determined by a team of dedicated jury. We wish our very own Waris Agbola the best. Just before we go, a recap of the headlines. Federal government set to boost global competitiveness in raw materials product development. From the foreign scene, Sudan's paramilitary chief to participate in United States-mediated ceasefire talks. New Home Secretary denounces failed Rwanda migrant scheme. And in sport, Monaco signs Nigerian-born forward Ilenikhena. We have now come to the end of the world news on Melody 107.7 FM. Poor sanitation can be life-threatening. Let us strive to maintain proper sanitation and practice good hygiene to safeguard our communities from diseases. Connect with us on all social media platforms at Melody FM 107.7. The news was compiled by Omotayo Omotade Adegbaye and edited by Roland Imoyera. I am Hameedah Aregbe. Good afternoon and thank you for listening.
Melody 107.7 FM. Máyìkúrò ń bẹ̀.
Melody FM 107.7.
StayCoolWithMelody.
Mo kí ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn àgbáyé làmúdé láti ìkànnì Melody 107.7 FM. Ọmotayọ Omotade Adegbaye lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń wá ọ̀nà àti ṣe àgbélárugẹ àwọn nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà ń pèsè lábẹ́lé nílẹ̀ òkèrè. Ikọ̀ afarajológun lórílẹ̀-èdè Sudan ti ní àwọn náà kópa níbi ìjókòó ìjíròrò olùlàjà eléyìí tí ó wáyé o láàrin rẹ̀ àti ikọ̀ ológun tó ń tukọ̀ ìṣàkóso lọ́wọ́ lórílẹ̀-èdè Sudan eléyìí tí yóò wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ní báyìí náà o, akọ̀wé tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní orílẹ̀-èdè United Kingdom ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìgbésẹ̀ kan wà o tí ìjọba orílẹ̀-èdè náà tẹ́lẹ̀ rí tó gbé o, eléyìí tí ó sì ń ṣe àkóbá fún orílẹ̀-èdè náà, pàápàá jùlọ àwọn àrè tí wọ́n ń kó lọ sí orílẹ̀-èdè Rwanda. Lórí ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Monaco ti buwọ́ lu ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan o láti máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́, bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àfojúsùn tó ń ní fún orílẹ̀-èdè Nàìjíríà láti mú kí àwọn nǹkan tí àwa náà ń pèsè lórílẹ̀-èdè yìí kó wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn orílẹ̀-èdè nílẹ̀ òkèrè kò ní pẹ́ wá sí ìmúṣẹ o. Eléyìí ló di mímọ̀ láti pàṣẹ mínísítà tó wà fọ́rọ̀ ohun àmúṣagbára àti ìmọ̀ ẹ̀rọ tó fi mọ́ ìmọ̀ sáyẹ̀nsì lórílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Uche Geoffrey Nnaji. Níbẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ níbi ìpàdé àpérò kan wípé orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àlùmọ́ọ́nì tí àwa náà ń pèsè, ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe àgbélárugẹ rẹ̀ pé kí àwọn nǹkan ọ̀hún kó náà lè dúró ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ti àwọn orílẹ̀-èdè nílẹ̀ òkèrè. Ó tún wá jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ilẹ̀ tún ní lọ́kàn láti ṣe àgbélárugẹ àwọn ìpè. Amẹ́ríkà ti ránṣẹ́ pé ikọ̀ ológun tó ń tukọ̀ ìṣàkóso lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Sudan àti ikọ̀ afarajológun tí wọ́n ń bára wọn ṣe dáadáa ní orílẹ̀-èdè Sudan wá síbi ìpàdé àjọ tó nírònú kan eléyìí tí wọ́n ó fi jogun omi láàrin àwọn ikọ̀ méjèèjì eléyìí tí wọ́n ní yóò wáyé o, bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 oṣù kẹjọ ọdún yìí lọ ní Switzerland. Adarí ikọ̀ afarajológun orílẹ̀-èdè Sudan, Mohammed Hamdan Dagalo, ló ṣíṣọ lójú ọ̀rọ̀ ọ̀hún o, tó sì wá ń jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣetán láti kópa níbi ìpàdé àpérò náà o, kí ogun ó lè mí lórílẹ̀-èdè ọ̀hún àti wípé kí ọ̀nà lè ṣí fún kíkó àwọn nǹkan amáratún. Ìjíròrò ọ̀hún ni yóò sì wáyé o láàrin àwọn ikọ̀ méjèèjì níbi tí àwọn àjọ ní ètò àti rí àjọ ìṣọ̀kan ẹkùn Áfíríkà. Wáyé o, ààrẹ orílẹ̀-èdè Kenya William Ruto ti mẹ́nuba. Ààrẹ Ruto ló kọ́kọ́ mẹ́nuba orúkọ àwọn mínísítà 10 kan o, tó sì tún wá ẹ̀ṣẹ̀ wá mẹ́nuba àwọn mẹ́rin míì náà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n sì jọ mọ́ ṣe ìjọba papọ̀ ni, lẹ́yìn tó ti jẹ́ ìpè ṣáájú àkókò yìí ní ààrẹ òun ti kọ́kọ́ fọwọ́ sí.
Ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Èkó, àrùn onígbáméjì ń ràn káàkiri àgbègbè wa. Ojúṣe wa sì ni láti dènà rẹ̀ kó má bàa máa ràn bí iná ọyẹ́. Dáàbò bo ara rẹ àtàwọn tó súnmọ́ ọ. Bí ẹ bá ń rí àwọn àpẹẹrẹ tàbí àwọn àmì yìí bíi ìgbọ̀nsẹ̀ gbuuru, èébì, inú rírun tàbí òǹgbẹ àbàdì bá ń gbẹ ọ́, yára tètè lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò àti ìtọ́jú tó péye. Ẹ má gbàgbé o wípé ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọyẹ́ ti borí ooru. Ẹ jẹ́ ká tún àyíká wa ṣe, ká máa fọ ọwọ́ wa lóòrèkóòrè, ká sì ṣọ́ra fún irú oúnjẹ àti omi tá a máa mu, kí a sì tún lọ sí ilé ìwòsàn tí àwọn àpẹẹrẹ náà bá dáwọ́ dúró. Àrùn
Lọ sáwọn orílẹ̀-èdè míì náà lágbàáyé. Akọ̀wé ìjọba orílẹ̀-èdè United Kingdom tuntun Yvette Cooper ti jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ kan wà kú ìdàṣàkóso lórílẹ̀-èdè United Kingdom Keir Starmer ló wá jẹ́ ó di mímọ̀ wípé kò ní sí à ń fi àtìpó ṣọwọ́ sílẹ̀ Rwanda mọ́, pẹ̀lú àlàyé ò wípé ìgbésẹ̀ ọ̀hún ó ti ná ìjọba orílẹ̀-èdè United Kingdom ní ọ̀pọ̀lọpọ̀ owó, bẹ́ẹ̀ sì ni ìgbésẹ̀ ọ̀hún gan kò bára dé o lára àwọn orílẹ̀-èdè míì náà nílẹ̀ òkèrè. Yvette Cooper wá jẹ́ kó di mímọ̀ wípé kò dín ní mílíọ̀nù lọ́nà 300 300 náírà ó dín 300 pound ó dín 10 ó ní owó tí wọ́n ti san ènìyàn náà tí wọ́n fi kó wọn lọ sórílẹ̀-èdè Rwanda tí wọ́n ti ná o, eléyìí tó sì jẹ́ pé owó ọ̀hún ti bọ́ wá kò ṣeé gbà padà mọ́ o fún orílẹ̀-èdè United Kingdom. Àwọn èèyàn 18 ni wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ọkọ̀ bàálù wọn já lulẹ̀ tó sì gbaná o ní Kathmandu tí í ṣe olúùlú orílẹ̀-èdè Nepal. Awakọ̀ ọkọ̀ òfurufú ọ̀hún ń gba ìtọ́jú ní ilé ìwòsàn torí pé òun nìkan lórí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ náà. Àmọ́ àwọn èèyàn 19 ni wọ́n ní wọ́n gun ọkọ̀ òfurufú ọ̀hún o, tó fi mọ́ àwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú àti àwọn èèyàn míì. Àkọọ́lẹ̀ tí wàá fojú hàn dé wípé irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ báyìí wọ́pọ̀ ní orílẹ̀-èdè Nepal torí wípé wọn ò ṣe bẹ́ẹ̀ tọ́jú ìgbòkègbodò ọkọ̀ òfurufú àti ẹ̀ka rẹ̀ dáadáa lórílẹ̀-èdè náà. Ká tó mọ́ lọ lórí ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù AS Monaco ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti parí ètò gbogbo láti buwọ́ lu agbábọ́ọ̀lù ọmọ ilẹ̀ yìí John George tó sì wá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Monaco. George ẹni ọdún 17 ọ̀hún ni wọ́n ní ó ṣe bẹ́ẹ̀ yàtọ̀ síbẹ̀ bẹ́ẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Antwerp nígbà tó fi wà pẹ̀lú wọn o, pẹ̀lú gbígbá àmì ayò 14 wọlé fún wọn. Bákan náà sì ni ó farahàn lórí pápá o ní ìgbà 50 fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Monaco ni ó ní òun san owó tó tó mílíọ̀nù lọ́nà 20 euro kó tó di wípé wọ́n ra George wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Monaco. Ká tó mọ́ ọ lọ o, Waris Agboola tó jẹ́ ọ̀kan lára àwọn oníròyìn ní iléeṣẹ́ ìṣùgbọ́n tó jẹ́ pé agbọ́n ìròyìn eré ìdárayá Yorùbá ló wà ní wọ́n ti kéde orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí ó yẹ láti gba àmì ẹ̀yẹ o gẹ́gẹ́ bí oníròyìn eré ìdárayá ẹ̀ka Yorùbá tí ó dáńtọ́ jùlọ. Iléeṣẹ́ Primus Media ló kéde orúkọ rẹ̀ pẹ̀lú àwọn míì, ṣùgbọ́n o àwa ní iléeṣẹ́ Melody FM ń fojú sọ́nà fún wípé Waris Agboola tiwa ni yóò gba ife ẹ̀yẹ náà wọlé. Ká tó mọ́ lọ, kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Àmọ́ wá fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde rẹ̀ wípé àwọn wá ọ̀nà láti ṣe àgbélárugẹ fún àwọn nǹkan tí à ń pèsè lábẹ́lé tí ó lè wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ti àwọn ilẹ̀ òkèrè. Lórí ìròyìn ilẹ̀ òkèrè wa fún tòní, ikọ̀ afarajológun lórílẹ̀-èdè Sudan ti ní àwọn ṣetán láti kópa o níbi ìjókòó jogun omi.